Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí nàka àléébù báyìí sí àjọ ASUU wípé wọ́n ń kówó mì nílẹ̀ yìí ni. Àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nàka àléébù báyìí sí ìjọba àpapọ̀ tòun ti iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí wọ́n ti ṣe ń yọwọ́ wọn sẹ́yìn lóṣooṣù. Àwọn agbébọn gbésùmọ̀mí ti pa èèyàn bíi 12 báyìí ní ìpínlẹ̀ Taraba o. Ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ aláàbò ní inú ilé iṣẹ́ tí ó tún jẹ́ ilé ìjọsìn kan ni ó ti padà jí ọ̀pọ̀lọpọ̀ owó gbé báyìí. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Remo Stars ti padà fọwọ́ sí ìwé báyìí ra agbábọ́ọ̀lù Kwame sínú ikọ̀ náà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ń nàka lébù báyìí sí àjọ ASUU wípé àwọn gan ni wọ́n kówó mì nílẹ̀ yìí o. Ààrẹ Muhammadu Buhari ló nàka àléébù náà ní àná ní dèdé àkókò tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjẹbánu nílẹ̀ wa Nàìjíríà lórí ìlú wa Àbújá o. A gbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ̀rọ̀ náà ní ìgbà tí àjọ ASUU ṣì ń yanṣẹ́lódì lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó tẹ̀wájú wípé bí àjọ ASUU ọ̀hún ti ṣe yanṣẹ́lódì ni wọ́n ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso òun ló jẹ́ wípé àwọn ò kówó léyìí tó tówó dáadáa sínú ètò ẹ̀kọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, àjọ ASUU ọ̀hún gan ni wọ́n ń gbìyànjú láti kó ọ̀pọ̀lọpọ̀ owó mì bẹ́ẹ̀ tí wọ́n ti ń ṣe sẹ́yìn sẹ́yìn o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ kékeré títóbi dé èyí tó jẹ́ ti àgbà nílẹ̀ yìí jẹ́ pé wọ́n ń gbìyànjú láti kó ọ̀pọ̀lọpọ̀ owó jẹ nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú báyìí ní dèdé àkókò tó ń sọ̀rọ̀ náà wípé àwọn ti gbìyànjú báyìí láti fún àwọn tí ó jẹ́ ẹgbẹ́ míì bíi méjì ní ìwé ẹ̀rí láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ pẹ̀lú àjọ ASUU. Ó ní pé àwọn tí ó jẹ́ ẹgbẹ́ náà òun ni ẹgbẹ́ tí a mọ̀ sí Congress of Nigerian University Academic, ìyẹn CONUA, tóun ti ẹgbẹ́ míì tá tún mọ̀ sí National Association of Medical and Dental Academics, ìyẹn NAMDA o. Ó wá tẹ̀wájú pé àwọn ẹgbẹ́ méjèèjì ọ̀hún ni wọn yóò máa wá kó báyìí pẹ̀lú ti ASUU nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisẹ́wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Chris Ngige, ló ti kọ́kọ́ fi lẹ́tà ránṣẹ́ báyìí sí àwọn àjọ méjì tí a mọ̀ sí CONUA pẹ̀lú NAMDA láti wá ní àná kí wọ́n gba ìwé ẹ̀rí wípé wọn yóò jẹ́ ẹgbẹ́ tí yóò máa ṣojú àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ fáfitì gíga nílẹ̀ yìí o. Wọ́n wá pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti alága pátápátá fún àjọ ASUU, ìyẹn Emmanuel Osodeke, ti jẹ́ kó di mímọ̀ báyìí fún ọmọ Nàìjíríà wípé ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ hù láti rí i pé wọ́n gbé àwọn tí ó jẹ́ àjọ míì kalẹ̀, ìyẹn CONUA tóun ti NAMDA, ló ti ṣe àfihàn wípé ẹni tí ń ṣe Chris Ngige ọ̀hún ni kò fẹ́ràn àjọ ASUU tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ohun tó nífẹ̀ẹ́ sí lọ́kàn rẹ̀ ló ti padà gbé jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá báyìí tí wọ́n ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí látàrí bí wọ́n ti ṣe ń yọ owó oṣù wọn sẹ́yìn o. Àwọn tó jẹ́ ọlọ́pàá kan ni wọ́n ti ṣàdédé fi kíní ọ̀hún léde wípé ó kéré jù owó bíi oṣù bíi 6 lẹ́yìn tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari jẹ wọ́n ló jẹ́ pé wọ́n ti kọ̀ báyìí láti san. Wọ́n pé láti ìgbà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe àfikún owó oṣù fún àwọn ọlọ́pàá láti ọdún 2021, ló jẹ́ pé owó ọ̀hún làwọn bẹ̀rẹ̀ sí ní gbà láti oṣù keje ọdún tí a wà yìí. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé owó ọ̀hún ló ti fi ọwọ́ sí láti ọdún tó kọjá sẹ́yìn, ó jẹ́ wípé oṣù yìí gan, oṣù keje tọdún tí a wà yìí, ló padà bẹ̀rẹ̀ sí ní máa san owó náà o. Ó ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa yọ owó ọ̀hún sẹ́yìn o. Wọ́n wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé níṣe ni ìjọba àpapọ̀ ní ìgbà tí wọ́n san owó oṣù tó kọjá yìí ló jẹ́ wípé wọ́n padà yọ owó tó tó bíi 30,000 níye kúrò nínú owó oṣù àwọn, ìyẹn ₦30,000. Wọ́n tẹ̀wájú wípé gbogbo àwọn tó jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé wọ́n padà fi ra káṣá wàhálà náà o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá pátápátá, ìyẹn Usman Baba, ó yẹ kí wọ́n dáhùn sí ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ni ó wá ń padà ń bá oníròyìn sọ̀rọ̀ báyìí wípé láti ìgbà táwọn ti ń fi ẹ̀rọ tí a mọ̀ sí IPPIS gba owó lọ́wọ́ ìjọba, wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa yọ owó léyìí tó tó bí 3,000, ìgbà míì 5,000 kúrò nínú owó wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní pé bí àwọn bá bẹ̀rẹ̀ sí ní máa bi àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ń ti àwọn ọ̀gá àwọn lẹ́nu iṣẹ́, wọn yóò ní pé kí àwọn lọ sí àjọ IPPIS láti béèrè irúfẹ́ ìbéèrè bẹ́ẹ̀ o. Wọ́n ní pé iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ wípé àwọn àìwà àjẹbánu tiwọn náà ó pọ̀ púpọ̀ nílẹ̀ yìí. Àwọn agbésùnmọ̀mí ti padà pa èèyàn tó tó bíi 12 níye báyìí ní ìjọba ìbílẹ̀ Bali ní ìpínlẹ̀ Taraba ní ọjọ́ Sunday o. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ olùgbé tí ń gbé ní agbègbè tí a mọ̀ sí Mubizen, tí ó jẹ́ ti Fúlàní kan ní ibi tí a mọ̀ sí Pangri ní ìjọba ìbílẹ̀ Bali ní ìpínlẹ̀ Taraba, ló ti fọ̀rọ̀ léde báyìí wípé níṣe ni àwọn agbébọn kan ṣàdédé ya wọ agbègbè kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ní ìpakúpa o. Ẹni tí ń ṣe adarí ìlú náà, ìyẹn Ado Bello, ló fọ̀rọ̀ náà léde báyìí wípé àwọn kan ni wọ́n wá tí wọ́n wọṣọ ológun, wípé àwọn jẹ́ fìjìláńtẹ́ tí àwọn sì fẹ́ fọwọ́ òfin mú àwọn agbésùmọ̀mí léè tó ń bẹ láàrin àwọn. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn tó jẹ́ ọmọ ológun ọ̀hún gbé ìbọn síta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn léè tó yẹ pé padà gba ẹ̀mí èèyàn bíi 12 nínú ìlú náà o. Wọ́n ní pé ní àkókò tí wọ́n yìnbọn náà ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sá kíjokíjo fún ẹ̀mí wọn. Wọ́n pé àwọn èèyàn tó jẹ́ ará ìlú tí wọ́n tó bíi 50 níye ni wọn kò lè sọ ibi tó wà báyìí o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba, ìyẹn Usman Abdullahi, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o, ṣùgbọ́n tí àwọn ti padà rọ́wọ́ tó àwọn bíi mẹ́ta níye láàrin àwọn tó ṣiṣẹ́ náà. Ní ìpínlẹ̀ Èkìtì, ẹnìkan tó ṣiṣẹ́ ní inú ìjọ kan tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ààbò nínú ìjọ náà ni ó ti padà lọ sí inú ìjọ náà o lẹ́yìn ìgbà tí ó ti fìwé sílẹ̀ pé òun ò ṣiṣẹ́ mọ́ láti lọ́ọ́ rí kó wọn lówó kó o. A gbọ́ wípé òṣìṣẹ́ náà lórúkọ rẹ̀ ń jẹ́ Olúfẹ́mi Akíndélé, tí ò ju ọmọ ọdún 28 lọ, ló jẹ́ wípé ó lọ sí inú ìjọ kan léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì tí a mọ̀ sí Christian Apostolic Church, léyìí tó ń bẹ ní Campground ní Ìkejì Arákejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A gbọ́ wípé ìròyìn náà ló tẹ̀ wájú báyìí wípé ẹni tí ń ṣe arákùnrin náà, yẹn Olúfẹ́mi Akíndélé, ló padà tẹ̀wájú báyìí láti rí pé ó padà lọ sínú ìjọ náà lẹ́yìn tó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ o láti lọ kó owó tó tó ẹgbẹ̀rún tó pọ̀ tó pọ̀ níye. Akíndélé ọ̀hún gan ni àwọn ọlọ́pàá fojú rẹ̀ léde báyìí ní ìpínlẹ̀ Èkìtì o, wípé níṣe ni ó wà láàrin àwọn olè léyìí tí wọ́n lọ kó ọ̀pọ̀lọpọ̀ owó kó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní pé arákùnrin ọ̀hún ló ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní iléeṣẹ́ ìjọ ní ìjọ kan léyìí tí wọ́n mọ̀ sí Christian Apostolic Church léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn tó lọ jí owó kó láti bẹ̀ tí wọ́n sì gbámú ní ìlú Èkìtì o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì náà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ní dèdé àkókò tí àwọn ọlọ́pàá ń gbìyànjú láti wà lójú náà tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí máa tún àwọn èèyàn lára wò, tó jẹ́ pé wọ́n padà rákùnrin ọ̀hún pẹ̀lú báàgì tó kówó sí. Wọ́n pé ní ìgbà tí àwọn wá bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ló ń padà ń jẹ́wọ́ fún àwọn wípé inú ìjọ kan léyìí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ níbẹ̀ o, jẹ́ pé òun padà lọ síbẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fìwé sílẹ̀ pé òun ṣiṣẹ́ mọ́, òun wá gbìyànjú láti lọ kó wọn ní owó rẹ̀. Wọ́n pé owó ọ̀hún tárákùnrin ọ̀hún tó kó ló tó 620,115. Wọ́n pé owó ọ̀hún pọ̀ púpọ̀. Nínú ìròyìn aré ìdárayá, Ikọ̀ Remo Stars ló ti padà fọwọ́ sí ìwé báyìí ra agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Frank Nkwama báyìí o. A gbọ́ wípé Frank Nkwama ọ̀hún ni ó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ fún ikọ̀ tí a mọ̀ sí AS Douanes léyìí tí ó wà lórílẹ̀‐èdè kan. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ni ó tún jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì nínú ikọ̀ AS Douanes náà tẹ́lẹ̀ rí o, ṣùgbọ́n tó jẹ́ pé ikọ̀ ọ̀hún ni wọ́n padà pàdánù báyìí sọ́wọ́ ikọ̀ Kwara United nínú ìdíje ti CAF léyìí tí wọ́n gbá lóṣù tó kọjá. Agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Frank Kwame ọ̀hún ló pé inú òun dùn púpọ̀ lẹ́yìn ìgbà tí òun balẹ̀ sínú ikọ̀ ti Remo Stars náà, tí òun sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan léyìí tó jẹ́ pé wọ́n fi ń kọ́ni mọ̀ọ́gbá gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù nínú ikọ̀ náà o. Ó pé òun ṣetán báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù léyìí tó wà níbẹ̀ kí àwọn sì máa kọ́mọ lùbọ́ gbá bọ́ọ̀lù dáadáa níbẹ̀ o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ló ti padà wà nínú ikọ̀ Remo Stars báyìí. Ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Remo Stars ọ̀hún ni wọ́n ṣetán gẹ́gẹ́ bí ipò kẹta lẹ́yìn ìgbà tí ààrẹ ìdíje tí a mọ̀ sí Nigeria Professional Football League léyìí tó lọ ní season tó kọjá yìí. A gbọ́ wípé ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Remo Stars náà, ìyẹn Daniel Ogunmọ̀dẹ́dẹ́, ló jẹ́ wípé ikọ̀ rẹ̀ ló jẹ́ wípé wọ́n padà jábọ́ jálulẹ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ kan tí a mọ̀ sí AS FAR Rabat torílẹ̀-èdè Morocco padà lù wọ́n. Kò ní jù báyìí lọ fún tìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti padà nàka àléébù báyìí wípé àjọ ASUU ń gbìyànjú láti máa kówó jẹ ni. Àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń nàka àléébù síléeṣẹ́ ọlọ́pàá wípé ńṣe ni wọ́n ń gbìyànjú bẹ́ẹ̀ wọ́n yọwọ́ àwọn sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn agbébọn ti padà pa èèyàn 12 báyìí ní ìpínlẹ̀ Taraba o. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Remo Stars ti padà fọwọ́ sí ìwé báyìí ra agbábọ́ọ̀lù Kwame sínú ikọ̀ náà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tó ń tayọ̀ pàdé. Ire o.